Born Abdulrahim Oladimeji to the family of Malam Yusuf Ayinde Oladimeji and Awau Ajike Yusuf Oladimeji in Igbaja, in Kwara State, Ilorin, Nigeria. He is the last child of the family of 10.
Orúkọ mi ni Alhaji Chief Dr. Sheikh Abdulrahimi Ọládìméjì OFR, aṣíwájú tilẹ̀ Ìrèsé, Jagunmólú gbogbo tilẹ̀ Ìgbómìnà, Arógundádé tìlú Èkó, founder of Al Hikmah University tó tẹ̀dó sí Ìlọrin àti Ìgbàjà.
Is the founder of Al Hikmah University, an Islamic private university in Ilorin, Kwara State. It is quite antithetical that Alhaji Abdulrahim did not enjoy any form of formal learning despite his father's immense contributions to the development of education in his hometown, Igbaja, Kwara State.
This is somebody that I want to appreciate for the knowledge Allah has given to him. He has not visited the four walls of the university, and Alhamdulillah, today he owns a university and he controls a lot, at least he controls those in academics, especially the professors around. But notwithstanding, it is the grace of Allah, because it is not his own making. It is not by his making that he is able to at least found a university, and the university is doing very well.
That is exactly who he is, a man of tremendous knowledge, notwithstanding the fact that he might not have had a formal education. So absolutely very intelligent man. That's the way I rate him. So he's a man of very brilliant ideas, and he is somebody that is always dedicated to his cause. Once he decides to do a thing, he does it to the letter, he fulfills all aspects of it.
He has native intelligence. He cannot be caught unaware. There is no issue that you take to him that you will not have answer to such issues. And his response to issues at times are very intriguing for a man with such a limited Western education. But as we all know, we should not emphasize Western education. There are other areas of education that are even more profound than Western education. And in this area, Alhaji Oladimeji has excelled.
His dream to get enrolled for formal education was aborted on a good day while he was accompanying his father. They experienced a scenario of harsh disciplinary action meted out on one of the pupils in a school, which his father vehemently criticized. On that basis, he asserted that none of his beloved children would ever go through such callous disciplinary action, all in the name of education. And that was how his hope for education dashed away.
Talking about him will not be complete without the philanthropic spirit in him. And we can say that, again, that is why he was strongly motivated to come into education sector, to invest in it, because this is a sector that you don't really gain much from. Till today, he continued to invest his money, to input his money into the institution. That is to tell you that if not for the philanthropic spirit in him, then he would not have invested in the education sector. He would have invested in the venture that would be giving him a lot of multiples of profits, rather than investment in the education sector, as it were, particularly higher education, university education for that matter. So he's such a person that is philanthropic in nature and in spirit, that he has been giving support to individuals and organizations in the country, not only in Kwara State, all over the country.
Alhaji Dr. Chief Rahim Oladimeji OFR, the Jagunmolu of Igbomina land, the Arogundade of Lagos, the founder Al-Hikmah University, and the founder of the Royal College of Advanced Studies in Igbaja. He's a philanthropist, a God-fearing man, a peace lover, and a free donor.
He's a person that loves his people very much and is ready to assist whosoever comes his way in any form.
Alhaji Chief Abdulrahim Oladimeji, OFR, the Jagunmolu of Igbomina land, Arogundade of Lagos. He's a philanthropist and is a man to be respected.
See, I don't think words are adequate to describe the Jagunmolu of Igbomina land. Just like I said recently on the occasion of his award by the Kwara State government, the occasion of the 50th anniversary, I said that Alhaji Oladimeji is the rare breed of a human being. Despite his limitations in Western education, he has done a lot to be able to make an impact, not only in Nigeria but on the world scene. He was initially an industrialist before he ventured into education. And the area of education, he has done a lot because it's not easy to set up a private university. So, and no doubt, Al-Hikmah University has become a household name all over the country. And it's due to his effort in pioneering this university and his effort in sustaining that vision.
When he needed to keep sales record of his business, so he learned the Yoruba alphabet. But he couldn't complete his English alphabet tutorial due to some impediments. What drove investments in the educational sector?
Kó tó di pé ó di Al-Hikmah, kì í ṣ'Al-Hikmah ló kọ́kọ́ ń jẹ́, ó ń jẹ́ Abdulrahim Ọládìméjì Islamic Foundation. Gbà tó tún pẹ́ tá a tún ń gòkè díẹ̀díẹ̀, a tún register míì lọ́dọ̀ education, ó tún jẹ́ Abdulrahim Islamic Science. Gbà tó wá pẹ́ tí mo á wo Ìlọrin generally, university kan ṣoṣo ló wà níbí, Uni Ìlọrin secondary school tó jẹ́ pé ilé ẹ̀kọ́ Quran 112, 112 ni. Gbogbo wọn gbárajọ pé kí n ràn wọ́n lọ́wọ́, pé àwọn ọmọ wa tó ń lọ sókèrè lọ kẹ́kọ̀ọ́ yìí kò sówó. Nígbà yẹn téèyàn bá parí l'Al-Hikmah, téèyàn bá parí níbí, mò ń lọ gba certificate fún ní Sudan. Ńgbà míì mò ń lọ sí Madina, ní yunifásitì Madina, mò ń lọ gba certificate fún àwọn ọmọ yìí, mò ń dẹ̀ wọ́n ṣe fún wọn. Ńgbà míì mo má jẹ́ ara mi mọ́ Zaria Ahmadu Bello, mo affiliate mọ́ wọn, àwọn náà ń fún wọn certificate. Mi ò bá fẹ́ wọ Mọ́kà ní ìsìn náà, mi gba visa free ni, wọ́n ti sọ mi di citizen, mi gba visa. Ara oore Ọlọ́run nìyẹn. Gba tí gbogbo kíní wá rí báyìí, mo wá lọ, báwo la fẹ́ rí àá ṣe rí ní yunifásitì? Mo bá kọ application. Gbàtà kọ application, wọ́n fún mi ní condition pé à ń láti ní 1,000 hectare ilẹ̀, à ní 200 million cash tá a san kalẹ̀. Mo bá ra lẹ̀ 113,000 hectare. Nínú hectare kan, 20 acre ló wà nínú hectare kan, 20 acre nínú hectare kan. Mo ti gba C of O, mo ti gba approval lọ́wọ́ federal government, mo gbà lọ́wọ́ state. Campus níbi tá a wà yìí, eléyìí náà ní díẹ̀ ní 1,000 hectare ní gbogbo ibi tá a wà yìí, ó dín díẹ̀ ní. Now àwa ń bá ré bọ̀, à ń try, à ń try. Ọ̀pọ̀lọpọ̀ property ni mo tà torí pé mi ì fẹ́ fàyè sí bí mo ṣe bá ayé, mi ì fẹ́ fàyè sí bí mo ṣe bá ayé. Mo rí i pé èrò pọ̀ ní Kwara, ilé ẹ̀kọ́ kò pọ̀, yunifásitì kan ṣoṣo la ní. Mo wá lé yunifásitì pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, àsanwó, àsan 200 million nípa àwọn ọ̀rẹ́, àwọn ẹrú Ọlọ́run. Àsanwó yẹn, wọ́n wá fún wa ní license ní 205.
Professor Osuji ló wà Minister Education jọ náà. Ọbásanjọ́ ló wà ní head of state. Wọ́n fún wọn license. Ohun tá a wò ní pé ẹ wo àwọn olówó Nàìjíríà ti ń parẹ́, tí wọ́n bá ti kú, orúkọ wọn ń tán. Ilé lọ́pọ̀lọpọ̀ ń kọ́. Ibi tá a wà yìí, factory ni mo fẹ́ fi ṣe. Àwọn èbó tá a fẹ́ dá factory ilẹ̀ ti dé láti Paris. Àwọn èbó yẹn ti dé. Akànjẹ́ àárọ̀ sanjọ́ kan bá sọ fún ọ pé mi ì ṣe factory, mi ì ṣe factory mọ́. Alábì mi ò mọ nǹkan tí mo ń sọ mọ́, mi ì ṣe factory mọ́. Wọ́n bẹ̀ mí títí. Tí n bá lówó fún yín, a bá jókòó, mo pe lọ́ọ̀yà, wọ́n ṣàkáǹtì owó tí mo ní fún ọ, mo dá padà. Irinṣẹ́ tí wọ́n kó wá, mo send ẹ̀ padà sí wọn. N ló di Al-Hikmah yìí. Mi ì fẹ́ dòǹtẹ́ẹ̀lì ilẹ̀ torí ibi tí mo ti wá, Ìgbàjà ni mo ti nífẹ̀ẹ́ lódùn. Mo fẹ́, mi ì fẹ́ kókò yẹn parẹ́. Tó bá pé kí a ti kọ́ iléeṣẹ́ tá a fẹ́ kọ́ ni, ọmọ Ládìméjì family kan ní ó máa jàǹfààní. Ẹ wo iye ọmọ tó wà lálẹ́ Hikmah in the whole gbogbo 36 states tí ń bẹ Nàìjíríà, kò sí ìtọ́mọ ẹ̀ sí lálẹ́ Hikmah. Gbogbo state Nàìjíríà kò sí ìtọ́mọ wọn sí lálẹ́ Hikmah.
Alhaji Abdulrahim Oladimeji has revealed that his ambition to establish Al-Hikmah University was born out of his unwavering predilection for education. He also said the ambition was later strengthened after a series of encouragements and counseling from his son to establish a higher institution as against his initial plan to set up a factory. Alhaji Abdulrahim Oladimeji Igbaja, a renowned business mogul and philanthropist, has etched his glorious name on the indelible wall of history and achievement. With his sought-after greatness, he has taught the world a long-lasting lesson using the word of Bill Shankly. "Having no education, I had to use my brain." Alhaji Chief Dr. Abdulrahim Oladimeji OFR, Jagumolu of Igbomina Land and Arohundade of Lagos, is a father and a brother. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
Al-Hikmah University, Ilorin, Nigeria, was established in 2005 by the Abdulrahim Oladimeji Islamic Foundation, AROIF, Nigeria. The university came into existence via the granting of license to operate as a conventional private university by the Federal Government of Nigeria, license number 010, on the 7th of January 2005. It commenced academic activities during the 2005/2006 academic session with 70 students spreading across the three take-off colleges: Humanities, Management Sciences, and Natural Sciences. By the beginning of the 2012/2013 academic session, the population of students was about 3,000. Al-Hikmah University stands out among Nigerian universities as a private conventional university with a well-articulated mission of promoting both academic and moral excellence for the good of the Nigerian nation in particular and for furthering the cause of humanity in general. The overall goal of the university is summed up in its motto, learning for wisdom and morality.